Wọlé dé wẹ̀rẹ̀ o, àmọ̀ kú oríire. Mo ní pé ní ọjọ́ ìbí rẹ̀ gangan ni ẹjẹ́ rẹ̀ lé bàbá tó bí lọ́mọ. Gbogbo èèyàn tó bẹ nígbèrè òkun, gbogbo ẹni tó bẹ nígbèrè ọ̀sà, gbogbo ẹni tó bẹ níwọ̀nràn ló tún fẹ́ níbi ojúmọ́ ti gbé mọ́ wáyé. Ẹ wá jáde lé Yéwándé Abíọ́lá Àjọkẹ́ o. Yéwándé o, Abíọ́lá o, Àjọkẹ́ o, aya Fátúgà náà rẹ ọmọ olóríire. Màmá Àfíìsì Àkànní Fátúgà, Màmá Kàfáyàtù Làbákẹ́ ọmọ Fátúgà, Màmá Balikisi Bílíkìsì Àjọkẹ́ Fátúgà, aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ, ọ̀rẹ́ àtìgbà èwe rẹ, ọ̀rẹ́ rẹ tẹ́ ẹ ti jọ wá láti gbé nísìn, ẹjọ́ lọ sílé ìwé primary school, ẹjọ́ lọ sí girama, ẹjọ́ kàwé àkọ́bẹ̀rẹ̀, ẹtúwájọ ń soríire. Alájà o, Alájà Múlíkàtù of London, òun ló ní máa kí ọ. Múlíkàtù ọ̀rẹ́ rẹ àtàtà, òun ló ní sọ pé wàrà fanáwù mọ̀gánà àlìyá nínú ọdún tuntun tó mú. Ó ní kí ọ̀rẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Múlíkàtù ló rán mi, ó ní kí Yéwándé, wọ́n ní nǹkan Abíọ́lá o. Mo ló ní mọ́ pariwo Àjọkẹ́ àyà Fátúgà. Múlíkàtù ní mọ́ ń kí Yéwándé ọ̀rẹ́ ń. Ìkòròdú ọ̀gá, ọmọ ẹlúkú mẹ́tẹ́mẹ́tẹ́, ẹ̀yin lọ́mọ onímàlẹ̀ àfẹlẹ̀jà, ọmọ sáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀ méjèèjì lé bàbá tó bí ọlọ́mọ. Ìkòròdú oríwù, Ìkòròdú, ọmọ ẹlúkú mẹ́tẹ́mẹ́tẹ́, ọmọ ẹlúkú mẹ́tẹ́mẹ́tẹ́, ara àjàyè, ara àdẹ̀wọ̀n, ọmọ sáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀ méjèèjì, ọmọ àṣàlẹ̀ jẹjẹ bí ẹni òróbìnrin rí, bẹ́ẹ̀ bí 20, bí 30, bí 200, aya ń bẹ ń lé rẹpẹtẹ. Ẹ̀yin lọmọ túmọ̀já ló ń lọ̀gá, ìtúpàtẹ ló ń lọ̀gá, ìwọ ọ̀gá, èmi ọ̀gá ní òjì àmọ̀gà ńkọ̀rọ̀ dúlé. Ọmọ onígbò sẹ́kẹ̀tù, ọmọ onígbò mọ̀démọ̀dé, ọmọ onígbò mọ̀wọ̀mọ̀wọ̀, ọmọ onígbò sẹ́kẹ̀tù tíra àjèjì kò gbọ́dọ̀ wọ̀, àjèjì tó bá wọnú rẹ̀ irú wọn ní dẹni ẹbọra lé bàbá tó bí ọlọ́mọ. Níkòròdú o, ọmọ ẹ̀lúkú mẹ́tẹ́, àfijù Ìjẹ̀bú nìyí tí fọkọ rẹ̀ jápe nà. Ìjẹ̀bú ọmọ èrè nìwà, ọmọ àrígbá ńlá buwọ́ máa ládìyẹ ògògùn mọ̀gà, èyí tó ń yẹ́yìn rẹ̀ gẹ́gẹ́ bí àwo kẹ̀kẹ́kẹ́. Sẹ́tù mẹ́fà ní sùn Ìjẹ̀bú tó fi dé Kòròdú káre, sùn mẹ́fà ju Ìjẹ̀bú, èjì jíjẹ, èjì tẹ̀jẹ, olùsàtàn fi méjì tó kù sọ́dún ọgbọ́n àgẹmọ ni. Ẹ̀yin lọ́mọ alágẹmọ ojú fọwọ́ wọyọ́, ọmọ alágẹmọ òfú wọ̀yọ̀wọ̀yọ̀, máa alágẹmọ tó ti kékeré pọ̀ láàyè yan ní Kòròdú lé. Ọmọ sáwọn ní kóríkì kóríkì ẹsẹ̀ méjèèjì, ọmọ onímalẹ̀ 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 àfẹlẹ̀jà. Kòròdú ọ̀gá o, Yéwándé ọ̀gá o, Abíọ́lá ọ̀gá o, Àjọkẹ́ ọ̀gá o, aya Fátúgà ọ̀gá o, wàràfánàwù mọ̀kánà àlìyà lọ́dún tuntun tó mú, ò ní fojú sunkún gbogbo ọmọ rẹ, ò ní fojú sunkún ọ̀rẹ́ rẹ, ọ̀rẹ́ rẹ ní ò ní fojú sunkún ẹ, ò ní mójú sunkún ọkọ, ayé ò ní pa ọ́, ò ní dààmú, ò ní fàìsàn lògbà. Gbogbo tó kó wọnú ọdún yìí, ìkẹ́kọ̀ọ́ ò ní fi ọ́ lẹ̀ sáyé lọ. Ọlá rẹ yóò máa lékan sí, ìgbà rẹ yóò máa lékan sí, àwo rẹ yóò máa lékan sí. Torí gbogbo kìtẹ́lẹ́gbẹ̀dẹ́ bá ti dáwọ́lé, gbogbo ẹni yọrí sí rere. Gbogbo tó o bá ti dáwọ́lé, a máa yọrí sí rere ní. Àtọ́dúnmọ́dún ìnísàwọ̀ àsọdúnmọ́dún, àsọ̀rọ̀mọ́rò nísàwọ̀ àsọ̀rọ̀mọ́rò, adíẹ́fàmọ́dún èyí tí sọ.
Ọmọ náà àgbọ̀nmìrègùn, àgbọ̀nmìrègùn sọdún lọ́dún, ó sọ̀sù dọ́sù, ó mú gbàdégbà, ó sọ yẹ̀kú bọ̀rí. Ikú ayọ̀ nígbà kékeré o, Yéwándé o, torí pé àtọ̀tún àtòsì lẹ́yẹlé fi ń kórè wọ̀lú. Ire yóò bá ọ gbé. Àtàrẹ lóní kí mo sọ̀rọ̀ rẹ níre níre, torí rẹ níre là á sọ̀rọ̀ àtàrẹ, torí pé pé ọmọdé kan kì í kájọ oko yá, igbá àgbàlagbà kì í kẹ́ bánà, igbá àwọn oníwọ̀n kan kì í kẹ́jọ oko. Ipa yóò ní ká ọ tọmọtọmọ, tọkọtọkọ, tẹbí tará. Alájà Mulikat òun ló rán mi, ó ní kí ọ dáadáa, ó lọ ṣe, ó lọ rẹ gidi ló jẹ ọ̀rí àti gba ewé. Mulikatu, má bínú pé mo bá lóye, mo pé alórúkọ, ó ní kí o, Yéwándé o. Mulikatu ló ní kí ọ, ó ní kí Abíọ́lá, ó ní kí Yéwándé, ó ní kí màmá Àfíìsì, màmá Kàfáyà, màmá Balikisi, aya Fatuga. Ó ní pé nígbàdígbà ni wọ́n máa ṣe. Ó ti dojú ọ̀rọ̀ ìrojú ọ̀rọ̀ nílékè omi, ó máa lékè àwọn ọ̀tá ẹ̀. Ó ti dò sí bàtà, irun òsì bàtà wá sì máa lékè odò. Ìwọ ló máa máa lékè gbogbo bí o bá ń lọ lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè ọba Ọlọ́run ọba mi àná ọ̀kan ṣoṣo àràbà yóò mọ̀ sí ọ lóore. Happy birthday.